Diesel lẹ́ ń wò yìí. Tírélà kan ṣubú lọ́jọ́ Thursday ní same spot tí àwọn èèyàn ti ń bu diesel, tó jẹ́ pé Ọlọ́run ló yọ àwọn ènìyàn. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ń bu diesel yẹ kó gbaná ni, ọ̀tọ̀ nìkan tí ò bá ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà yìí ni ò dá.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o. A tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi o, nílé lóko lọ́nà òde. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ mí, èmi ni Àyànwọlá Olúwadámilọ́lá tí gbogbo ayé ti mọ̀. Mo ṣe fídíò yìí nítorí ìfẹ́ tí mo ní sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share ẹ̀, ẹ share fídíò yìí kó kan àwọn olórí wa tó máa bá wa tú ìlú yìí ṣe, tó máa bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó ṣe rí. Ọ̀nà ò dáa, one way ni oníkálukú wa ń gbà ń sìn. Àwa tá à ń drive, one way là ń gbà. Ẹ wò ó, tírélà yìí ó tún ṣẹ̀ ṣubú ni. Tẹ bá wo gutter yìí dáadáa, diesel lẹ́ ń wò yìí. Tírélà kan ṣubú lọ́jọ́ Thursday ní same spot tí àwọn èèyàn ti ń bu diesel, tó jẹ́ pé Ọlọ́run ló yọ àwọn ènìyàn. Tó bá jẹ́ pé ìgbà tí wọ́n ń bu diesel yẹ kó gbaná ni, ọ̀tọ̀ nìkan tí ò bá ṣẹlẹ̀. Ẹ wo traffic báyìí, ẹ wo ọ̀nà yìí ò dáa. Gbogbo ọ̀nà yìí ni ò dáa. Àwọn òṣìṣẹ́ ìjọba dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń gbìyànjú. Ọpẹ́lọpẹ́ àwọn LASTMA àti àwọn tí wọ́n ń ṣe, kí ló ń pè wọ́n, àwọn firefighter. Tí ó bá ń ṣe àwọn yẹn ni ní ọjọ́ Thursday ń bí báyìí, ibi báyìí ó ṣeé ṣe kó gbiná. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share ẹ̀ kí ó lè kan àwọn ìjọba wa, àwọn olórí wa. Bóyá Gómìnà Sanwó-Olú, bóyá ẹ̀yin ló yẹ kẹ́ tú ọ̀nà yìí ṣe ni, a ò mọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé federal ni, ẹ dákun, ẹ wá bá wa ṣe ọ̀nà yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wa trailers, ẹ̀yin company tẹ́ ní trailer káàkiri, ó yẹ kẹ́yin náà lè ní ipa tẹ́ máa kó lórí àwọn ọ̀nà táwọn trailer yín ń gbà. Ṣe báwọn trailer yín ló ń ṣubú káàkiri yìí? Ẹni tí trailer ẹ̀ tó ṣubú, tí diesel ẹ̀ dànù lọ́jọ́sí, ó níye tó ti lost now. Now àwọn VIO àmì àwọn task force, wọ́n máa ń dà wá láàmú bí báyìí tá a bá gba one way. Ẹ wo báyìí, ẹ wo ẹni tó, ẹ wo àwọn onímárúwá tó ń bọ̀ lọ́nkán yẹn, one way ni gbogbo wọn ń gbà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wá bá wa dá sí i. Ẹ bá mi share ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ bá mi share ẹ̀ kó dé ibi tó yẹ kó dé lọ́dọ̀ àwọn olórí wa, kí wọ́n lè ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. My name is Àyànwọlá Olúwadámilọ́lá lẹ́ẹ̀kan sí. Goodbye to you all.
Tó, ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé èèyàn ọlọ́gbọ́n, olóye, gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ́ wà nílé tẹ́ ń wo àwọn ètò wa. Ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ títí wá dìgbà míì táwọn ìjọba àfojú rinjú lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà, ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.